Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ńlá ló pa láyé lọ́rọ̀ o. Àtọ́tọ̀ tó morí bá morí bá o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Ní nǹkan kan. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Ẹ máa ní pẹ̀rẹ̀ lábọ́. Ẹni tí ò ní ọ láì lè pín ló jẹ́. Ìjìnlẹ̀ aláìlè tú. Òṣùpá ṣàtọ́kùn tó bá dalẹ̀. Ibi gbogbo náà ti lè rí. Ọ̀tọ̀ ló faradà oòrùn sáyé. Ó ṣòjò, ó tún ṣọ̀dá ẹ̀ mọ́. Oṣù kan bí ọyẹ́, ó tún ṣòtútù. Ẹranko igbó wọ́n lọ súwà. Ewéko ewébẹ̀ igi ìyẹn ò ṣe é ṣàwárí. Ẹni tí ò ríṣẹ́, tí ò ríṣẹ́.
Ẹjọ́ àfòmọ́ yìí o.
Ìyá mi aṣẹ̀dá látọ̀run. Alágbẹ̀yìn ni mí, ó wá fi mí jọba ohun gbogbo tó ti kọjá. Ó dá mi ó sún mi níre, èmi ni bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè ni. Àmì òun ìmìlà, àyànmọ́ ògo, ogún mi ni. Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ mi, àkọ́rí ìran mi ojú ògo rẹ̀ ni. Mo ní ìmí iye nínú ẹni orí mi.
Ẹni Kò rí nǹkan kan. Ẹni tí ò rí mi kò rí nǹkan.
Ẹni tí ò rí mi, òrìṣà Ọlọ́run. Ẹni tí ò rí mi kẹ̀ kò rí nǹkan. Ẹni tí ò rí mi, kò rí nǹkan ní òun. Ẹni tí ò rí mi, Ọ̀rọ̀ Olódùmarè kò dá mọ́ pé òun.
Kò ríṣẹ́ Ọlọ́run. Ẹni tí ò rí mi
Kò rí nǹkan. Ẹni tí ò rí mi,
kò ríṣẹ́ Ọlọ́run.
Ẹni tí ò rí mi, ẹ máa rí nǹkan. Ẹni tí ò rí mi, ẹni tí ò rí mi, ẹni tí ò rí wọ́n pa. Ẹni tí ò rí mi, kò rí nǹkan.
Yeah. Let me take picture of my wife. My queen.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.